Aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin Portable àti Láìdé Bákàrè. Gbajúgbajà olórin tàkasúfèé ní Habeeb Okikiola tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable Ọmọ Ọlálọmí ti sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ sí gbajúgbajà òṣèré tíátà ilé wa ní Láìdé Bákàrè lórí ayélujára. Ìṣẹ̀lẹ̀ náà kò ṣẹ̀yìn ìfọ̀rọ̀wérọ̀ kan tí Láìdé Bákàrè ṣe pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀ lórí ayélujára níbi tó ti ṣàlàyé ohun tó pa òun àti Portable papọ̀. Láìdé nígbà tí òun parí ilé òun ní Lẹ́kì, òun fi ìwé ránṣẹ́ sí àwọn èèyàn kan láti wá bá òun ṣe àjọyọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ ni kò kọbi ara sí tó fi mọ́ Portable. Ó fi kún pé nígbà tí òun ra ọkọ̀ tuntun ní Portable bá fèsì lórí fọ́nrán tí òun gbé síta pé pẹ̀lẹ́ ìyá olówó. Ṣé ẹ rí i lórí ayélujára yìí, àwọn èèyàn ní àǹfààní láti sọ ohun tí wọ́n bá fẹ́ ní ọmọ olóòórùn kan láti Sango fi lè ní àǹfààní láti bá mi sọ̀rọ̀ tí mo kàn dẹ̀ fi sílẹ̀. Ó ní òun kò gbọ́dọ̀ rí ìyàwó òun lẹ́gbẹ̀ẹ́ mi mọ́ àti àwọn ọ̀rọ̀ kòbákùngbé míì tó sọ. Ọ̀rọ̀ tí Láìdé Bákàrè sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà ni kò bá Portable lára mu tó sì bọ́ sórí òpó ayélujára rẹ̀ láti fèsì padà. Portable ní èmi ni ò ń pè ní olóòórùn láti Sango, èmi onídọ̀tí láti Sango tó ń bẹ̀bẹ̀ fún láti wá síbi ọjọ́ ìbí rẹ̀. Kí ni ẹ ti jẹ nínú ayé, máa tú àṣírí yín lórí òpó Instagram. Láìdé Bákàrè, gbogbo àtẹ̀jíṣẹ́ tí ẹ fi ránṣẹ́ sí mi, gbogbo ẹ̀ náà ni màá gbé síta. Ẹ fẹ́ fi wá gbádùn, àwa náà máa fi yín gbádùn. Portable tún sọ àwọn òkò ọ̀rọ̀ mìíràn tí kò wu etí gbọ́ sí Láìdé Bákàrè tó sì ní òun yóò gbé àwọn ẹ̀rí síta. Ọdúnladé Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.